Yá, bóò ní jàre ẹ̀yin èèyàn mi, ẹ kú dédé àsìkò yìí, ṣe wà dáadáa, ẹ kú iṣẹ́, kú àtàárọ̀, ẹ kú sinmi òpin ọ̀sẹ̀, adẹ̀kú múra, a kú múra ìtàn tí ó máa lálẹ́ o. Téèyàn méjì bá ń duyè, ẹnìkan ó róyè jẹ, ẹnìkan jẹ gbèsè. So to the best of my knowledge, ẹni tó róyè jẹ kì í ṣe winner, ẹni tó jẹ gbèsè kì í ṣe loser. Ó depend lórí ọkàn táwọn méjèèjì bá fi gbà á. Ẹni tó róyè jẹ, tó bá rí nírì orí ọ̀fẹ́, tó rí nírì pé òun ráàánú gbà ni, tó rí nírì pé kì í ṣe pé òun dáa tàbí pé tàbí mọ̀ ọ́n ṣe tàbí mọ́ níwà, irú ẹni bẹ́ẹ̀ máa wá ọ̀nà láti fa ẹnì kejì mọ́ra tàbí àwọn tí wọ́n jọ duyè, láti fi hàn wípé, láti fìfẹ́ hàn sí wọn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni láti jẹ́ kí wọ́n mọ̀ wípé wọn ò pàdánù, ṣùgbọ́n dandan ni kó já mẹ́nìkan lọ́wọ́. Now, àwa Yorùbá ń láti ṣe àtúnṣe kú sí ìrìn àjò ayé wa. That is, tá a bá fẹ́ lọ síwájú, that is, tá a bá fẹ́ gòkè, that is, tá a bá fẹ́ kí ìṣẹ́ àtòsí ó dínkù láàrin wa, that is, tá a bá fẹ́ kí àwọn ọmọ wa ó jogún nǹkan tó dáa lára wa. Mi ò ní pẹ́ púpọ̀ níbí, mi ní sọ̀rọ̀ púpọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá a ti ń sọ sẹ́yìn, ṣùgbọ́n tá a ti ń fọkàn sí pé ó máa change, ó máa change, ó máa yàtọ̀, ó máa yàtọ̀, àwọn èèyàn máa yí padà, ó máa yí padà. But unfortunately, bárakú laṣọ ewúrẹ́, àwọn èèyàn ò lè yí padà láéláé. Now, kò yé mi, nǹkan ẹyọ kan ò yé mi. Does it mean pé tá a bá ń bínú síyàn tàbí tá a bá ń bá yàn jà, dandan ni ká máa gbèrò ikú sẹ́ni yẹn, pé kẹ́ni yẹn kú tàbí ká yé ẹni yẹn bàjẹ́? Now, win-win ni fúnlẹ̀ Yorùbá láti díje dupò, láti ṣe kíni, láti díje dupò. Ó dàbẹ̀ ní pé ariwo pọ̀ mi tí mo wà, ẹ jẹ́ n wọ bòmí lọ, ariwo pọ̀, ariwo pọ̀, sorry. Oh. Hey. Èmi ò pariwo sáwọn ilé létí o. So, as I was saying, does it mean wípé bàbá léèyàn tá a bá bá, dandan ní ká gbẹ̀mí ẹ̀? Ẹlẹ́ẹ̀kórìíra Síwájú Bọ́lá Ahmed Tinubu. Àwa dẹ̀ sọ fún yín pé kò sẹ́ni tó fẹ́ràn ẹnìkan, ṣùgbọ́n torí pé game tó wà ńlẹ̀, àárín èèyàn mẹ́ta ló wà, àárín ẹ̀yà mẹ́ta ló wà. Ẹ wo irú mistake tá a ṣe lẹ́kọ̀ọ́. Ṣe rí i pé Èkó fẹ́ bọ́ mọ́ wa lọ́wọ́, àbá ti máa gé kà àbá máa jẹ́ nìsín. Ṣùgbọ́n lọ́n tètè pè wá sákìyèsí, ó jẹ́ ká tètè jí kúrò nínú oorun wa láti tètè ṣe àwọn àtúnṣe tó yẹ ká ṣe. Ìyẹn ló jẹ́ ká láǹfààní àti gba ìlú Èkó padà, ìpínlẹ̀ Èkó padà. Now, àwa dìtẹ̀ rẹ̀, yóò wọlé ni kò ní wọlé ni, ó ti wá wọlé. Àwa dìtẹ̀ rẹ̀ títí tí wọ́n ò búra fún ni, wọn ò búra fún ni, wọ́n máa wá búra fún lọ́tùnla. Ẹ dákun torí Ọlọ́run, kí la tún fẹ́ gbà? Especially àwa tá a la nífẹ̀ẹ́ ìran Yorùbá, tá a la fẹ́ràn ẹ̀yà Yorùbá, tá a la fẹ́ lọ síwájú Yorùbá, tá a la fẹ́ ìdìde Yorùbá, tá a la fẹ́ ìjọba àwa ara wa, tá a la fẹ́ ìjọba ìdẹ̀rùn, tá a la fẹ́ ìtẹ̀síwájú fún àwọn ọmọ wa lẹ́yìn wa ọ̀la, ta ni wọ́n ń jẹ wá máyé, ta láwọn èèyàn kan yàn wá jẹ, ta ni wọ́n ń lo ẹ̀tọ́ wa mọ́ ẹ̀tọ́, ta ni wọ́n ń lo ìgbà àwọn ọmọ wa mọ́gbà, ta ni wọn ò fẹ́ jẹ́ káwọn tó kàwé oríṣẹ́, ta la fẹ́ ìgbé ayé ìgbádùn fúnra wa nílẹ̀ Yorùbá.
Lọ́kàn wa believe pa fẹ́ràn Yorùbá. Now, àwa kan sọ wípé a fẹ́ Yorùbá nation, a fẹ́ Yorùbá nation. Yorùbá nation ò tí ì lè bọ́ sí i, but a ní nǹkan míì tó bọ́ sí i. Ọlọ́run sọ wípé, àbí Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé Ọlọ́run ò ní pani lórí kó má fi irùngbọ̀n di. Ọlọ́run pa wá lórí lórí ọ̀rọ̀ Yorùbá nation. Kò possible, kò possible, kò tí ì possible, kò tí ì sọ́nà tó fi lè possible láti gba Yorùbá nation. Ó certain now. Ṣùgbọ́n àwa lọ́mọ Yorùbá gẹ́gẹ́ bí ààrẹ. Now, àwọn èèyàn kan tó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ó wà very very annoying. Lénìí ká tó kò lẹ́kọ̀ọ́, ìgbà tá a wà ní airport, mo post, mo là ń lọ sí Àbújá fún inauguration Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Could you believe pé àwọn ẹni òfò, ẹni àdánù, ẹni ànù kan, àwọn tó jẹ́ pé ìlọsíwájú jìnnà sí wọn tí yóò sì jìnnà sí wọn títí dalẹ́, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣépè? Ṣépè fún ta ni? Is it for us tàbí fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tàbí fún ta ni? Fún ta ni? Fúnra ta ni? Kí ni èpè tí wọ́n ń ṣẹ́ fẹ́ dà? Kí ló fẹ́ fún wọn? Oríṣiríṣi orúkọ ni wọ́n ń pera wọn láìkísà wa, different different names. Ọ̀dàlẹ̀ ni, traitor ni, kinní kan ni, àwọn ilé lọ́dàlẹ̀ lágbájá náà dalẹ̀ tàbí náà dalẹ̀ làkàṣègbè. Ẹ get out. Tá a bá fọ̀ lẹ́nà, tá a sọ lọ́rọ̀, tá a pa láàrọ̀ wà, tá a tù ní tù, tá a bẹ́ lẹ́bẹ̀, tẹ́ ẹ ní kò yé, wàhálà lé ayé tí ń nìyẹn náà. Ó mọ́ta láwọn ìmọ̀jọ pẹ́ ń gba ibì kan ló máa padà yọrí sí. Tá a bá ní kẹ́ ẹ mọ́ nù, tẹ́ ẹ bá sọ pé fẹ́ nù, wàhálà lé ayé tí ń nìyẹn. Oh, who is this? Tá a bá ní kẹ́ ẹ mọ́ nù, tẹ́ ẹ bá lẹ fẹ́ nù, wàhálà lé ayé tí ń nìyẹn. Tá a bá ní ẹ mọ́ gborí dúró kán gba yín lórí dàlú, tẹ́ ẹ bá ní ẹ fẹ́ jẹ́ kán da kán gba yín lórí dàlú, láìfò tiyín ni. Ṣùgbọ́n lè sẹ́wọ́ lè ṣoògùn, bá a bá ti wálé ayé pa máa rí la máa rí o. Bóyá ó dùn mọ́ wánú àbí ó dùn mọ́ wánú, Bọ́lá Ahmed Tinubu ti wọlé already, and I can tell you categorically, ọjọ́ tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ti fi oyè dá wọn lọ́lá, ọjọ́ náà ni wọ́n ti búra fún wọn, because wọ́n ti hand over àwọn nǹkan ìṣèjọba lé wọn lọ́wọ́ already. Ceremony lásán ló kù lọ́jọ́ Monday. Ceremony yẹn làwa wá fún. We are here to make history. Mi ò tí ì witness ẹ̀rí ibi tán ti ń ṣe swearing in fún ààrẹ, yàtọ̀ sí kí n wò nínú tẹlifíṣàn, but I am right here live and direct. It's a grace of God. It's an opportunity. It's a step. Why tó wá ń bínú orí tó fi fìlà débàdí? Kí ló ń bí ẹ nínú? Kí ni ń ta ọ́ lára? Kí ló ń kan ẹ́ lára? Kí nìdí tó fi ń ṣépè? O rò páwa ló ń ṣépè fún? Ó ń ṣépè fáwọn ọmọ ẹ àtìrandíran ẹni nà ó, because tó bá ló ń ṣépè fáṣíwájú Bọ́lá Ahmed, tó bá jẹ́ pé inú Tinubu ló ń bí ẹ, inú yẹn máa bí ẹ kú ni o, because ẹni tó ń bínú ẹ ò mọ̀ pé ò ń bínú òun, kò rí ọ rárá. Àwa tó dẹ̀ ló ń bínú wa, tó dẹ̀ ń kanra nítorí wa ní ìsìn, we don't see you. À ń gbègbè ayé wa ni. Ó rí pé kó tàkìtì kó forí gúnlẹ̀, kó sọ fún mi pé kí n má wá sórí program rárá rárá. Àwọn tó dẹ̀ sọ pé òun ti torí wọn jà nísìn, kí láǹfààní tí wọ́n ṣe fúnra rẹ̀ rí? Ìwọ tó pera ẹ lóbi idiot ẹn tó nítorí pé nìkan dàgbà, ó ti gbàgbé nípa experience wípé ọmọdé tó lòun ó ṣe bí àgbà, ọjọ́ orí òkè ń gbà á láàyè. And again, ẹni tó ń pè ní obedient yìí, kí láǹfààní tó ṣe fún ẹ ẹ́? So, hey brother, please reduce that thing, sorry. Now, I don't just understand. Kò yé mi, ò yé yẹn, ò yé mi rárá rárá. Mi mọ nǹkan tá à ń bínú sí, mi mọ nǹkan tá à ń kanra sí. Ká ní Yorùbá nation possible nísìnyí, gbogbo wa ti waste effort wa lé lórí. I have tried my best. Gbogbo àwọn tẹ́ ń pè l'agitator, gbogbo wọn ló ti try best wọn. A dẹ̀ rí pé kíní ìfẹ́ ṣubú. Let's support our own. Ẹjá tẹ̀lé ni tó jẹ́ tiwa, ẹjá ṣàtìlẹ́yìn fún. Akéde fún yín kó tó di pa ṣe.
Ẹ tẹ̀lé wa ní now. Yes, àwa apàrọwà, apẹ̀tùsí lọ́kàn, abẹ̀yìn, arọ̀yìn, aṣàkàwé, aṣàfiwé, ajẹ́kẹ́ máa tó lè padà tibẹ̀ jáde, àti pé ewu tó rọ̀ mọ́ wípé ká pàdánù ọ̀nà méjì. Yorùbá ní téèyàn bá lékun méjì, if care is not possible, if care is not taken, ó máa pàdánù ọ̀nà méjèèjì. Alágbé Yorùbá Nation dání kò wá feasible. I can say it categorically, till 30 years to this time, Yorùbá Nation ò possible. Wọ́n dẹ̀ ń ṣòṣèlú ní Nàìjíríà ní ká mọ̀ dá sí i. Tá a bá dá sí i, ń bo ni kí tiwọ́ jẹ́? Kálá dá sí i lónìí, bó la máa wà? Tó bá bọ́ sọ́wọ́ àwọn méjì tó kù, kí ni fate wa? Kí láǹfààní tá a fẹ́ jẹ? Kí lèrè tá a fẹ́ jẹ? Kí ni tá a fẹ́ gbà nínú ẹ̀? Kí ló dé tó ń bínú gangan? Kí ni ìdí èpè rẹ? Kí ni tá a rà lọ́wọ́ rẹ? Kí ni tá a gbà lọ́wọ́ ẹ? Kí ni tá a ṣe fún ọ gangan? Ọ̀fẹ́ káwo gbélé ayé ni. Ọmọ tí wọ́n ń pè lọ́dàlẹ̀ ni. Kí náà ń pè lọ́dàlẹ̀? Òpònú, bàbá ńlá òpònú ni bàbá ẹ. Ìwọ olórí burúkú atoko wa balẹ̀ jẹ́ ọmọ ìrankíran yìí, bàbá ńlá òpònú ni bàbá ẹ. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ níran, tẹ́ ẹ̀ lóbi, tẹ́ ẹ̀ àwọn ọmọ, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ dàgbà lábẹ́ bíríìjì. Because if you can talk to anybody anyhow, that means you don't have good upbringing. Ẹni tó bá ní làákàyè, tó ní sense, tó láròjinlẹ̀, tó mọ bí wọ́n ṣe ń ronú, yóò mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ là ń bá yín sọ. Now look back. Èwo nínú ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn ni ò tí ì wá sí ìmúṣẹ? Tell me, èwo nínú ẹ̀? Ṣé ti pé bóyá Yorùbá Nation ò lè possible ni tí mo ti sọ sẹ́yìn? Ṣé ti pé bóyá ká tètè ṣàtìlẹ́yìn fọ́mọ tiwa tí mo ti sọ sẹ́yìn? Àbẹ́lẹ̀ tí mo sọ ní last year pé Yorùbá Nation ti crash, are you telling me pé kò tí ì crash? Òye wòye àwọn tó wà ń bẹ, òye àwọn tó kù ń bẹ ni. Ìgbà tèmi ti ń sòótọ́ ọ̀rọ̀ fún tẹ́kọ̀, tẹ́ ẹ̀ gbà, tẹ́ ẹ̀ ká sí, tẹ́ ẹ̀ rí gẹ́gẹ́ bí nǹkan gidi bọ̀, nísìnyìí ó ti crash. Ńgbà tó wá crash, àwa náà lè tún padà ń di ẹ̀bi ẹ̀rù lọ́kàn yín. Àwa la dàrú la jẹ́ kó ṣeé ṣe. How is that possible? Yorùbá ní igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà, ẹnìkan kan ò lè dá nǹkan kan ṣe láéláé. Mi ò lè dá Yorùbá Nation gbà láéláé, ẹnìkan kan ò lè dá gbà. N tó pa Yorùbá Nation, ìwọ gangan wà nínú àwọn tó pa Yorùbá Nation. Àìnífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ ló pa Yorùbá Nation. Àìkóyànmọ́ra rẹ ló pa Yorùbá Nation. Àìgbàgbé ọ̀rọ̀ àná ló pa Yorùbá Nation. Ẹ̀tanú, ìkórìíra ọkàn rẹ ló pa Yorùbá Nation. Àìgbà nǹkan tọ́lọ́run ọba wí ló pa Yorùbá Nation. Àìní àkómọ́ra, àìní àgbàmọ́ra ló pa Yorùbá Nation. Àìfẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ló pa Yorùbá Nation. Àìlétò ló pa Yorùbá Nation. Ọ̀tẹ̀ àti dúkù ló pa Yorùbá Nation. So tí Yorùbá Nation bá tún máa jí padà jáde, we all have part to take. Gbogbo wa pátápátá la nípa àtìpín tá a lè kó ń bẹ̀, because I have been saying it for long that nobody can take my place. Kò sẹ́ni tó lè ṣiṣẹ́ tí mò ń ṣe, ìsídà kó ṣe jù lọ tàbí kó má ṣe tó. Ṣùgbọ́n ìtọ́lọ̀ ń rán èmi tó gbélé mi lọ́wọ́ fúnra mi láti ṣe, èmi nìkan ni mo ní, èmi nìkan ni mo lè ṣe lọ́nà tí mo lè gbà ṣe. Ẹlòmíì máa ṣe lọ́nà míì láti complement ara wa. We can only complement one another. Impact tiẹ̀ ò ṣe fọwọ́ rọ́dà sẹ́yìn, torí pé impact tiẹ̀ òun ẹyọ kan ní lóòótọ́ o, ṣùgbọ́n tó bá papọ̀ mọ́ 19 yóò di 20. Ńlá fi ń pariwo láti ọjọ́ yìí. Now, my brother, my dear brothers and sisters, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti wọlé. Lọ́kàn tiẹ̀, o rò pé ò ní wọlé. Lọ́kàn tèmi, èmi nígbà púpọ̀ máa wọlé, ṣùgbọ́n Ọlọ́run ló ní déédéé, Ọlọ́run á jẹ́ kó wọlé. Kí ni fate ẹ? Kí ló tó fẹ́ gbà ń bẹ̀? Bó bá jẹ́ pé bàbá rẹ ni, báwo ló ṣe máa fẹ́? Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n rẹ ni, won't you be happy? Tó bá jẹ́ pé inú ẹbí yín ló wà, ṣé kìí ṣe àmúyangàn ló máa jẹ́ fún yín? Náà kí ló tún wá fẹ́ gbà? Ẹ wá ń rò ó lọ́kàn. Mo gbọ́ tẹ́nìkan ń sọ̀rọ̀ lálẹ́ yìí ẹ̀ tó ní ẹ ta ló sọ pé ó máa doṣù 6 ń bẹ̀? Ábà, ṣé ẹ gbàgbé ni? Bẹ́ẹ̀ ṣe sọ nípa Buhari ńgbà yẹn nìyẹn, tẹni kò ní pẹ́ kú.
Kò ní pẹ́ kú, kò ní pẹ́ kú, ó sì kì kínní kan ni Jubril gan ná gbé wá láti Sudan. Ìgbàdógójì èrò wájà tá à ń sọ fún pé Buhari kan náà ló wà l'Àbújá. Ǹjẹ́ ẹ mọ iye ìjà tẹ́ ẹ bá mi jàǹgbà náà? Tẹ́ ní Jubril ní, tẹ́ ní kí n wò dáadáa, ẹ bẹ̀rẹ̀ sí ní send different pictures ń pé Jubril ní ẹ̀yin ẹ wò dáadáa, ẹ máa rí i pé kò ń ṣe Buhari. Ẹ wo bí Buhari ti tẹ́lẹ̀, ó ń dán lójú, ó ń sanra, kínní kankankan. Buhari tẹ́lẹ̀ ò sanra tó báyìí. Ìgbàdógójì èrò wájà. Kí ló dé tẹ́ ẹ fẹ́ràn ẹ̀tàn báyìí, tó jẹ́ pé tó bá ti lè tán ilẹ̀ máa ń fẹ́ràn? Because Nnamdi Kanu sọ wípé Jubril ní láti Sudan, and you all believed him. Where is Nnamdi Kanu today? He's in prison. Ó sá lọ sí UK, ló sá lọ sí Israel, from Israel lọ sí UK, láti UK lọ sí Kenya. Kenya ni wọ́n ti náà ti kó ní pápá ìyáká wá sí Nàìjíríà. Àmúdẹ̀ sọ reality fún yín pé tí Nnamdi Kanu bá fẹ́ kúrò níbi tó wà yẹn, it will be based on negotiation. Wọ́n ó pè jókòó, kí ni nǹkan, kí ló ń jà fún? Afẹ́ Biafra, kí lè fẹ́ Biafra fún? Ẹ̀wọ̀n marginalize wa. Ok, kí ni nǹkan tẹ́ fẹ́? Nǹkan tá a fẹ́ lélẹ̀, tá a bá ti ṣe ń kọ́, ṣe máa dáwọ́ ìpànìyàn àti ìbà nǹkan jẹ́ yìí? Èèyàn máa jáwọ́ ẹ̀. That is it, negotiation. Because agbára kankan ò lè gbé kúrò níbi tó wà yẹn, òfin nìkan ló lè gbé kúrò ńbẹ̀. Òfin tó wà lè gbé kúrò ńbẹ̀ kò tí ì easy, òfin negotiation ni. My dear brothers and sisters, Tinubu is making history. Irú ìtàn wo ni wọ́n ń kọ? Ìtàn wo làwọn tó bí ẹ ọ kọ sílẹ̀? Bàbá àtìyá rẹ, kí ni impact wọn ní life? Bàbá àtìyá tó bí ọ, kí ni impact wọn lórí life ẹ? Bàbá àtìyá tèmi, kí ni impact tiwọn? Mo rò láròjinlẹ̀, kí ni mo fẹ́ ṣe é lẹ̀ fọmọ? Tinubu has done enough. I am not his fan. That is 100% reality. But this game is tribal game. Ẹ̀yà ni, ẹlẹ́yàmẹ̀yà ló dẹ̀ ń jìjà du ẹ̀yà fún tiẹ̀, ló ń jìjà du ẹ̀yà tiẹ̀. Ibi tó kèlè kálukú wọn ti fẹ́ pọ́n lórí ní kálukú ń sán. Peter Obi ní opinion, ó ní decision, ó ní ambition. Atiku Abubakar ní ambition. Atiku Abubakar ní ambition láti di president since 2003 títí dòní. Peter Obi ní ambition. Ambition ẹ̀dẹ̀ ní South East, ambition ní ilẹ̀ Igbo. Ó wà tribalistic, ó wà religious bigotry, but still àwọn ọmọ Igbo gbárùkù tí from length and breadth of Igbo land ni wọ́n ti support Peter Obi. Kí wàá ló wá ṣe wá nílẹ̀ Yorùbá? A ò lè ní dàgbàsókè bẹ́yẹn náà ó. A fẹ́ràn nǹkan tiwa, à ń kọ̀dí síta tọ̀ sínú ilé, a gbé tiwa lárugẹ, tẹni ẹlẹ́ni ní ń kún wa lójú. Gbogbo artist pátápátá tó wà nílẹ̀ Yíbò ni wọ́n support Peter Obi. Gbogbo olórin tó wà nílẹ̀ Yíbò, comedian tó wà nílẹ̀ Yíbò ni wọ́n support Peter Obi. Àwọn comedian tí ń bẹ nílẹ̀ Yíbò máa ń mock Bọ́lá Ahmed Tinubu ni. But tá a bá ṣèṣì sọ nǹkan kan nípa Peter Obi, tá a bá mock ẹ̀ kékeré, Yorùbá náà ló tún máa sáré against wa pé kí la fẹ́ gbà nínú ẹ̀. Irú inú ẹ̀yà tá a ti bára wa nìyẹn o. Irú ìgbésí ayé wo là ń gbé? Ìgbésí ayé wo la ti gbé sẹ́yìn? Ìgbésí ayé wo làwọn òbí wa ti gbé? Kí ni effectiveness nǹkan tá à ń ṣe lọ́wọ́ yìí? Kí ni yóò padà bí fún wa? Ṣé bá ṣe máa máa complain everyday náà ni? Ok, ńgbà tó ń wá sí DM mi, tó wo fídíò, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi ń bẹ̀, èmi ni mo ní fídíò tí mo record, èmi ni mo post ẹ̀ sórí page mi, page mi ni mo post ẹ̀ sí tiẹ̀ kọ́. Why tó tún wá ń ṣépè fún mi, bú mi lórí ẹ̀? Lórí kínníkínní mo ṣe kí n mọ́ra ń gbà ẹ̀? Torí pé mo support ọmọ Yorùbá. Wẹ́ bínúbínú máa bínú kú ni o. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn lè lọ forí sòpó. Bó bá bí ọ nínú jù, ó lè jánà mọ́ tírèènì lẹ́nu. Bí kànga bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ládùúgbò yẹn, ò lè kó sí i. Wo inú abímọ kú kan yìí dùn o. Bí ẹkún bí ẹkún ní ṣègbére o. Ewé ata kì í tata dì kó kákọ kálápá rò ń ké. Ẹ̀dá tó bá tún ṣépè fún mi láì nídìí, ayé ẹ̀ ò ní nítumọ̀ o.
Bọ́lá Tinubu ti wọlé, ó ti wọlé already. Èmi kọ́ mo gbé wọlé, kádàrá ló gbé wọlé, orí ló gbé wọlé, Ọlọ́run Ọba ló ṣe é láṣẹ pé. Àná ó wù mí láti dàbí Bọ́lá Tinubu, not because of his money, but the kind of person he is, because ó sì padà máa wá sọ tactics tó ń lò fún wa. Ó gbọ́dọ̀ wá sọ magic tó ń lò, ó gbọ́dọ̀ sọ. Wọ́n bu, wọ́n ṣá, wọ́n ṣépè fún, wọ́n fi ṣe ẹ̀yẹ, wọ́n fi ṣe lẹ́yà, wọ́n mock ẹ̀, wọ́n dìtẹ̀ rẹ̀, àwọn tó ràn lọ́wọ́ gé jẹ, but still ó tún dúró gbangban torí pé ọmọ májẹ̀mú ni. Kí ni ìwọ fẹ́ jẹ́ lọ́la? Tá a bá fẹ́ gòkè, à ń láti gbàgbé ọ̀tẹ̀. Tá a bá fẹ́ nílọ síwájú, à ń láti gbàgbé dúkùú. Tá a bá fẹ́ kíyà ó jẹ àwọn ọmọ wa, à ń láti wà níṣọ̀kan. Ìṣọ̀kan kankan ò sí bíi ká bẹ̀rẹ̀ látòrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ká tó dìbò rárá, mo ti ń fọn rere. Ká tó dìbò rárá, mo ti ń pariwo. Ká tó dìbò rárá, mo ti ń pàtọ́ pàrọwà. Àti wá dìbò lọ. Látìgbà tá a ti dìbò láti mọ̀ pọ́n máa ṣe swearing in fún May 29. Òní ní May 27. Tomorrow is May 28. Next tomorrow, which is Monday, is May 29. Àwọn kan ń bẹ tá a jọ rí òní tí ò ní rí ọ̀la. Àwọn kan wà tá a jọ rí òní tá a jọ máa rí ọ̀la tí ò ní rí May 29. Èpè kọ́, bọ́lọ̀ wọn bá ṣe ṣe ni. So my dear brothers and sisters, bónire yọ kiri tiẹ̀ náà ó lè bá tètè dé kánkán. Sinmi bíbá àyàn jẹ́, sinmi tánàdí, kiri ayọ̀ rẹ̀ ó lè bá tẹ̀ ọ́ lọ́wọ́. Má bínú èèyàn kankan mọ́. Nínú ẹni tó yẹ kó fẹ́ràn ni mo wà. Ìdí ni wípé mo wà very very sincere, straightforward, factual and direct. Mi ò gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀. Whatever tí n bá fẹ́ ṣe, mò ń ṣe láṣẹ hàn kẹ́ ẹ lè mọ ibi tí mo belong sí. That means mo wà very very sincere, mo dẹ̀ wà open. Ìgbà tí mo fẹ́ ṣe Yorùbá Nation, mo kéde fún yìí o. Ìgbà tí mo kúrò nínú agitator, mo kú mo tí mo kúrò nínú agitation, mo sọ fún yín. Nígbà tí mo fẹ́ lọ sọ́dọ̀, tí mo fẹ́ support olóṣèlú, mo sọ fún yín. Mo tún ṣe níta gbangba, mi ò ṣe ní kọ̀rọ̀. So why tí tèmi fi jẹ́ dá sépè? Why tó fi jẹ́ pé èébú ló lè bú mi? And kinní kan dẹ̀ ló yé mi: àwọn tọ́wọ́ wọn yá láti tẹ nǹkan tí ò nídìí, láti tẹ ìpè, láti tẹ ìbú, wọ́n máa ń jẹ́ èèyàn tí ò jámọ́ kankan, wọ́n máa ń jẹ́ èèyàn tó rora rẹ̀ pin, wọ́n máa ń jẹ́ èèyàn tó jẹ́ pé títàn ilé ayé ti dé bá, because wọn ò ní ìrètí ọjọ́ ọ̀la. Wọn ò mọ̀ wípé yóò padà dáa fáwọn náà. Wọ́n máa wá ṣe ní pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán ìjà ní dálẹ̀, because ẹnikẹ́ni tó bá ní èrò tó dáa fọ́la, tó mọ̀ wí tó náà òrora rẹ̀ pin, tó nígbàgbọ́ nínú Ọlọ́run wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, irú ẹni bẹ́ẹ̀ ìwọ̀nba ni máa ń bínú ẹlòmíì mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣépè látàárọ̀, ti fi hàn pé ara ń ta yín ni, ara náà ló máa ta yín pa o. Ó ti mọ̀ pé ń bínú orí ni, inú bíbí ní pẹ̀rú, inú ọ̀nà ni yóò rún yín pa. Ó ti mọ̀ wípé ń sọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ò ní tán lé yín o. So kálukú ló wà entitled sí opinion àti decision ẹ̀. Opinion àti decision ilé ayé tèmi lèmi ń ṣe yìí. Do whatever pays you. N tó bá ti pè yín rá pátápátá, òun náà ní kẹ́yìn ogun lé ṣe é ti gbọ́. So onílọ́jọ́ kìíní wa l'Ábùjá, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo là wá sinmi tiwa ni. Yà yà yà, àwa láti wá ṣe kíni? Láti wá sinmi. Àti ṣe làálàá lẹ́kọ̀ọ́, nìbàdàn, káàkiri, but here we are here to rest. Káwa náà dẹ̀ kọ́ ló ń fún wa lórí ọ̀fẹ́ láti witness ìtàn tó máa wáyé lọ́jọ́ Monday, níbi tá a ti búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti fọ̀pá àṣẹ lé lọ́wọ́ already, but a fẹ́ ṣe ceremony lọ́jọ́ ọ̀hún. My dear brothers and sisters, gbogbo àwọn tí ń halẹ̀, tí ń dún mọ̀wúrú mọ̀wúrú, tí ń dún kòkò, tí ń fapá jánu kan rí mọ́nú káàkiri, mo láǹfààní àti sọ fún ọ wípé wọn ò tẹ́rù tí dèrègbèrègbè ibi tí wọ́n ti fẹ́ búra fásiwájú Bọ́lá Ahmed Tinubu. Tẹ̀tẹ̀ ò ní hù lágbára Ọlọ́run.
Wọ́n búra fún láyọ̀ àtàláfíà, yóò ṣèjọba rẹ̀ láyọ̀ àtàláfíà. Ikú ìpẹta lójúran, yóò lu ọdún 4 ẹ̀ complete, yóò tún padà wá lu 4 sí i. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ro kúrò, àfàìmọ̀ kẹ́ mọ́ wọ sàárè síwájú ẹ̀, àfàìmọ̀ kọ́mọ́jọ́ náà nìyọjà kàrà yín. Àìrò kúrò yẹn o, because ìwọ kọ́ lọ dẹ́mi, Ọlọ́run ọba lónìí. Ìgbàkígbà ló sì lè gbà á. Àwọn ìgbà kan tiẹ̀ wà tó jẹ́ pé tá a bá ń retí kéèyàn kéèyàn kan ó kú, Ọlọ́run lè sọ fún ọ pé dèdèrìn ni ọ́, n ò tí ì ṣetán tí mo fẹ́ gbẹ̀mí ẹ̀. Ọlọ́run á dẹ̀ tún wá lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀, yóò tún jẹ́ kó gùn lẹ́mìí. Olúṣẹ́gun Ọbásanjọ́ is a very good example tó fi yẹ kémi àti ó fi sòdiwọ̀n ilé ayé wa. Bí wọ́n bá kéré, mi ò kéré. Ńgbà tó Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú ń bẹ lẹ́wọ̀n, mo wo mo kà nínú Tell Magazine, October, bóyá October 1996, ńgbà tó Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú ti ròpin, tó sọ fọ́lọ́hún wípé omi half bucket ni wọ́n máa ń fòun láti wẹ̀. Do you know wípé ní gbangba àta ni wọ́n ti sọ pé wọ́n máa ń jẹ́ kí Ọbásanjọ́ wẹ̀, former president of a nation? Ṣùgbọ́n nítorí pé ìjọba kan ní agbára ń bẹ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ fẹ́ jẹ́wọ́ pé òun ló ń lágbára. Ọbásanjọ́ fẹnu ara ẹ̀ sọ wípé ta gbangba ló ń ti máa wẹ̀. Àwọn sọ́jà kéékèèké, recruit soldiers, iná kó sí lọ́dọ̀ wọ́n máa máa fi àdọ̀dọ̀ abẹ́ ẹ̀ ṣeré, wọ́n máa máa fi gbígba ní nǹkan ọmọkùnrin, wọ́n fi ń ṣẹlẹ́yà, because kò sẹ́yà rẹ̀ ńbẹ̀, kò sẹ́yà Yorùbá kankan ńbẹ̀ nínú àwọn tán kò tí wọ́n fi ń ṣẹlẹ́yà. Ǹjẹ́ wọ́n mọ̀ wípé yóò padà dà rẹ̀? Wọ́n mọ̀. Lọ́kàn wọn believe pé títàn ti dé bá, lọ́kàn wọn believe pé kò sí ìrètí mọ́, because ẹ̀sùn tí wọ́n mú Ọbásanjọ́ fúngbà náà ni ẹ̀sùn ìdojú ìjọba dé, ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba, treasonable felony, tó jẹ́ pé wọ́n ti dá ẹ̀wọ̀n gbére fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó wá reduce ẹ̀ sí 30 to 35 years. Do you remember? Ọbásanjọ́ ò lówó mọ́ ń gbogbo ìgbà yẹn. Gbogbo ohun tó ní ló ti tán. Gbogbo property ẹ̀ pátápátá làwọn mọ̀lẹ́bí ẹ̀ ti pín mọ́wọ́, pẹ̀lú ìrètí pé kò lè ever padà wálé mọ́. Lo and behold, ikú pa Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá. Àwọn Fúlàní Haúsá wá rò wípé kí làwọn lè fi compensate ìran Yorùbá tí ò fi ní sí wàhálà, because lẹ́yìn ikú Abíọ́lá, lọ́kàn wọn believe pa máa jà pé àwọn kìíní máa bínú o, ẹ̀rù ti ń bà wọ́n. Ọ̀rọ̀ wa wá dàbí ọ̀rọ̀ pẹ́pẹ́yẹ àtadìẹ. Ńgbà tí àṣà kọ́kọ́ ń wá tí ó jẹ, àṣà ń káàkiri ní tó lè máa fi ṣàlejò ẹ̀kẹ́. Ọ̀rọ̀ mọ́ orí pẹ́pẹ́yẹ àtọmọ rẹ̀, ọba ṣe kúrú, ó kì kan mọ́lẹ̀ nínú wọn, ó gbé lọ sáàrin àwọn ẹgbẹ́ ẹ̀. Bó ṣe ń débẹ̀ làwọn ẹgbẹ́ ẹ̀ ní, "A ńbo ló ti gbọ́ ọmọ yìí?" Wọ́n ní lójú ìyá ẹ̀ ló ń ti gbé. Ìgbà tó gbé, kí ni ìyá rẹ̀ ṣe? Ó ló ń wò mí sùn náà ní, kí ló fẹ́ ṣe? Wọ́n ní, "A gbé padà sí ń bẹ̀, ní tí ó ṣe ń bẹ nínú ẹ̀ kò sì ní pé wa." Àṣà bá padà, ó lọ dọ́mọ pẹ́pẹ́yẹ padà. Ọba gbọ́rọ̀ máa di ọba gbé. Bó ṣe kí ọmọ adìẹ mọ́lẹ̀, ládìẹ kúrúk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 ú, ládìẹ bá bẹ̀rẹ̀ sí ní dàyẹ́ bolẹ̀ nírànyẹ́ ní pákúrú. Àṣà gbọ́mọ ẹ̀ lọ, ó gbé dáàrin ọgbà, wọn tún béèrè àlàyé lọ́ba rojọ́. Ńgbà tó gbé, kí ni ìyá rẹ̀ sọ? Ní ìyá kódà ìyá ẹ̀ bòun wọ̀ ìyá àjà dójú òfurufú kó tó padà. Wọ́n ní ẹja fi lè ṣàlejò ẹ̀kẹ́, gbogbo tó lówó ẹ̀ ó ṣe ló ti ṣeun. Gbàtàbíọ́lá kú, gbogbo wa la fi gbé bọnú. Ee, láéláé, mọ́ṣúdí káṣímáwọ alágbálá náà pa bẹ́ẹ̀ ànígbà nǹkan nǹkan. Gbogbo wa ti fapá jánu, àpáta fi jánu kò dénú, ó ti tán. Wọ́n wò wá pé kò sí nǹkan táwọn eléyìí lè ṣe, but how can they compensate us? Ẹja wọ́ ọmọ Yorùbá kan ká jẹ́ kọjá rẹ̀. Do you know wípé kò sẹ́ni tó bọ́ ọmọ Yorùbá méjèèjì dú? Afẹ́nifẹ́re ń jà, wọ́n ń sọ̀tẹ̀ láàrin ara wọn. Fálàé ń bẹ́ ńlẹ̀, Bọ́lá Ìgè ń bẹ́ ńlẹ̀. Tàná fẹ́ mú? Bọ́lá Ìgè ló ní charisma láti díje. With due respect to our baba Olú Fálaè, kò sí nǹkan tó wrong nípa bàbá, ṣùgbọ́n moment yẹn, Bọ́lá Ìgè ló ní charisma for being former Ọ̀yọ́ State governor, tó dẹ̀ ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́, tó dẹ̀ ṣèjọba dáadáa. Bọ́lá Ìgè nìkan ló ní upper hand, gẹ́gẹ́ bí Bọ́lá Tinubu ṣe ní upper hand over Ọ̀ṣínbàjò lónìí. Exactly bó ṣe rí ngbà náà nìyẹn. Àwọn Afẹ́nifẹ́re fọ̀tẹ̀ bọ́, wọ́n dìbò fún, wọ́n di primary fún bàbá Olú Fálaè. Olú Fálaè ní gbogbo South West bá lọ o, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, Alliance for Democracy la dìbò fún, but àwọn ará Òkè Ọya ló dìbò fún Ọbásanjọ́, wọ́n lọ mú nínú ẹ̀wọ̀n. Ta la lè fàjọba ilé lọ́wọ́? Ó gbọ́dọ̀ jẹ́ni tó mọ̀ wà àti ṣe wa, ó gbọ́dọ̀ jẹ́ni tó fẹ́ràn wa, ó gbọ́dọ̀ jẹ́ni tó lè gbọ́ràn sí wa lẹ́nu.
Wọ́n rántí Ọbásanjọ́ nínú ẹ̀wọ̀n. Ní tí mo fẹ́ mú jáde ńbẹ̀ nìyẹn. Wọ́n rántí ẹ̀ nínú ẹ̀wọ̀n, wọ́n lọ mú wá láti inú ẹ̀wọ̀n. Ẹni tán ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún, wọ́n wá padà fìjọba láàfin. That is a very good example. Majority yín sọ pé ká ní Ọ̀ṣínbàjò náà fà kalẹ̀ ní, ká lọ́mọ kékeré kan náà fà kalẹ̀ ní. Kò sọ́mọ kékeré tí wọ́n fà kalẹ̀ tó lè defeat Àtíkù. That is 100% truth. Are you telling me wípé tí Peter Obi ò bá ya kúrò lára PDP, pé Bọ́lá Ahmed Tinubu máa wọlé? Bí wèrè ara tiẹ̀ ṣe ṣe, ká ní bí wèrè rẹ ṣe ṣe ni àwọn Fúlàní àtàwùsá ṣe ni, Tinubu ò ní wọlé, because àwọn ló dìbò tó gbé wọlé. Now let me ask you, wọ́n ló gbọ́dọ̀ ní 25% ní 24 states. Gbọ́ mi dáadáa, ó gbọ́dọ̀ ní 25% ní 24 states. Ìpínlẹ̀ mẹ́fà péré dẹ̀ ló wà ní South West. Ó lose méjì ń bẹ, ó kù mẹ́rin. Ó lose Èkó, ó lose Ọ̀ṣun, ó kù mẹ́rin. Ìpínlẹ̀ márùn ló wà ní South East. Márààrún ló bí clear o, márààrún ló clear with huge margin. Are you getting me? Haúsá Fúlàní ló wá padà dìbò fún Bọ́lá Ahmed Tinubu láti ìgbà tó ti wọlé. My dear brothers and sisters, Haúsá Fúlàní ò mọ̀ ṣépè fúnra wọn, wọn ò búra wọn o, wọn ò sọ nǹkan kan mọ́ láti ìgbà yẹn. Òbí tó ṣepò kẹta ló ń forí jánu, fọpá jánu káàkiri, ló ń sáré káàkiri, ló ń ṣe, ló ń búra káàkiri, ló ń lọ ilé ẹjọ́ káàkiri. Ìwọ tó tún wá jọmọ Yorùbá tó yẹ kó support tiẹ̀, ó tún wá ń ṣépè, ó tún wá ń bá wọn bú Tinubu. Adìẹ rẹ̀ ń sùnù sáàsùn ni o, ń ba sàárẹ̀ ara rẹ̀ jẹ́ ni. Well, Àkàndá mo ti ní mò nígbà kókò púpọ̀. Ìlú Àbújá lèmi wà yìí o. Ìwọ sáàmọ̀ jà kiri, ìwọ sáàmọ̀ jà kiri, gbogbo ẹgbẹ́ rẹ̀ lọ London, gbogbo ẹgbẹ́ rẹ̀ lọ Amẹ́ríkà, ìwọ sáàmọ̀ jà kiri. So ti gbọ́, ìwọ sáàmọ̀ máa ṣépè ní tiẹ̀, képè yẹn máa wá padà sórí ìran rẹ̀, because kò túnú kankan lára wa tó rò pé ó ń ṣépè fún. Why? Iṣẹ́ àdúrà là ń ṣe. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, iṣẹ́ àdúrà ni mo ń ṣe, mi ò ṣiṣẹ́ èpè. Ẹni tó bá dẹ̀ ń ṣe dáadáa, táyé ń ṣépè fún torí ojú ẹ̀ tí wọ́n ń wò àti wá ẹ̀ tí wọ́n rò pé àwọn ń rí òun, iṣẹ́ rẹ̀ tí ń ṣe níkọ̀rọ̀ tó dùn àtẹlẹ́dùn àlọ́hàn sí òun, yóò mọ̀ ṣàdúrà fún ni. Ìdínú tádùá fi ń bá mi, tí gbéga fi ń bá mi lójoojúmọ́. Now lọ́kàn rẹ̀, torí owó la ṣe ń ṣe. Well, to God be the glory. Bó bá jẹ́ torí owó, kò sẹ́dá tí ń ṣòwò tó fẹ́ sọ́ọ̀tì. Gbogbo wa náà la fẹ́ ṣiṣẹ́ ajé. But I am telling you categorically, pẹ̀lú gbogbo nǹkan tí mo fẹ́ jẹ́ láyé mi, wípé kì í ṣe tìtorí owó ni mo yẹ ṣàtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu. Mo ṣe nígbà tó níyì ni ọ̀gẹ́t. Ìgbà tí jó bá ń yọ ọmọlúàbí ni màá ń kó lójú agbo. Ìgbà tí mo rí pé Yorùbá Nation ti fall, tí mo rí pé Yorùbá Nation ti crash, tí mo rí pé ojú ọ̀nà Yorùbá Nation ti dí, ni mo pè é pé ẹ jẹ́ ká ṣàtìlẹ́yìn fọmọ wa. That was when it is níyì, ní time tó níyì nù oore. Ìgbà tá a fẹ́ ṣe declaration wa, a ṣe níta gbangba pẹ̀lú àtìlẹ́yìn àwọn àgbẹ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Wọ́n fún wa ní platform, wọ́n support wa, wọ́n welcome wa dáadáa. Bí èèyàn ṣe ń ṣe nǹkan lásìkò tí yẹ èèyàn nìyẹn. Now here we are. Are you getting me? So gbogbo àwa tá a dẹ̀ kúrò nínú Yorùbá Nation tá a jọ wà ń bẹ̀, gbogbo àná la jọ wà l'Ábùjá o. Ẹbú wa, ẹlọ́dàlẹ̀ ni wa, ẹni betrayer ni wa, ẹni traitor ni wa. Well, to the best of our knowledge, àdálẹ̀ èèyàn kankan, torí kò sẹ́ni tá a jọ múlẹ̀, kò dẹ̀ sẹ́ni tó ní ìsẹ̀mí ayé wa lọ́wọ́ yàtọ̀ sọ́lọ̀ aláwòrábí. Ó nìkan ló dá wa, ńlọ́mọ wa, ńlọ́mọ wa, ńlọ́mọ tá a fẹ́ jẹ, ńlọ́mọ bíi tá à ń lọ, ńlọ ní ẹ̀mí wa, ńlọ sì lè gbàǹgbà kígbà tó bá wù ú. So wípé wọ́n dalẹ̀ nìkankan àbí wọ́n ṣe nǹkan kan, kò sẹ́nì kankan tó dalẹ̀ nìkankan. We are all entitled to our decision. Ìgbésẹ̀ tó pé wa làwa gbé ń tiwa. That is, èrè ọkàn dẹ̀ ń dá wa láre. Kálá tẹ̀ lóbìí, ó lè jẹ́sìn fún wa. Kálá tẹ̀ láti kù, kí ló bá máa sọ ná? Ṣé inú ẹ̀ ọmọ ọdún ní kálóbì la tẹ̀lé? Ṣé inú ẹ̀ ọmọ ọdún kálá campaign fàtìkù? Ṣé inú ẹ̀ ọmọ ọdún kálá wà lójú kan bí adágún odò? Ṣùgbọ́n torí pa nítẹ̀síwájú, igi tí ọba ti léso, kò sẹ́ni tí sọ̀kò ṣe. Èébú tó ń bú wa hàn, ó jẹ́ ká mọ̀ wípé a ní èso lórí, a ní impact, ìgbé ayé wa dáa, a ní ìwúlò, because bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kẹ́ ẹ ti gbàgbé wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kẹ́ ẹ ti mọ́kàn kó ń bẹ̀ pé ah ah, èèyàn kan ò kì í ṣèlú náà o, tí ò bá ṣáwọn sí bọ́pọ̀lọpọ̀ èèyàn ń bẹ̀ bọ́, torí pé feel impact wa.
But ẹ appreciate wa. Bíbá gbé yín ò wọ́ o, bíbá gbé yín ò wọ́, máa kọjá lọ síbòmí, nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi. Alákàndá o, nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi o, nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi. Ngbà tẹ́ appreciate mi nínú Yorùbá Nation ni mo kú ń bẹ̀ lọ síbòmí, nbí tí wọ́n ti appreciate mi, tí wọ́n ti welcome mi dáadáa, because ẹ̀yin lẹ́ni kẹ́ fún yàn ní 1,000, kẹ́ gbé receipt jáde lọ́la pé áá ìgbà tó ní problem, àwa la fún 1,000. Problem tí ń nìyẹn, wàhálà ilé ayé tí ń nìyẹn. So Ọlọ́run ò dẹ̀ ṣe mí ní atọrọjẹ tí ń tọrọ jẹ lọ́wọ́ yín. Are you getting me? So as I'm saying, Bọ́lá Ahmed Tinubu ti wọlé, ìran Yorùbá ti ní upper hand. Ká gbárùkù tí ló kù, ká dẹ̀ nígbàgbọ́ wípé ìjọba eléyìí tó dé yìí, èmi máa rí tèmi ṣe ń bẹ̀, èmi àti ìdílé mi máa rí tiwa ṣe ń bẹ̀, ìgbé ayé wa máa ní tẹ̀síwájú lásìkò Bọ́lá Ahmed Tinubu tó wọlé yìí. Ìdàgbàsókè máa bá ilẹ̀ wa, àṣeyọrí máa jẹ́ tiwa. Mi wá mélèé tó jẹ́ ìpín tiẹ̀, mi mélèé tí wọ́n decide níbẹ̀, mi mélèé tí wọ́n fẹ́ dìmú, mi mélèé tí wọ́n fẹ́ ṣàmúlò rẹ̀ níbẹ̀. So Ọlọ́run aláàánú kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ o. Wàhálà àtìdààmú ò ní dé bá wa. Akandọ̀rọ̀ Awíkonko ló kọ mi. Ẹ ṣé o fún bẹ́ẹ̀ ṣe dúró tì mí. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Mọ́ sọ̀tẹ̀ o, mọ́ báyàn jẹ́, rọra máa ṣépè fún yàn. Tó bá fẹ́ ṣépè fún yàn, sẹ́ ìwọ̀nba tó Ọlọ́run ẹrù láti rù, because àwa tó ń ṣépè fún, èpè láàkì má gbọ̀nrín ni o. Gbogbo ìwọ̀nba tó bá ṣẹ́, orí rẹ ní lọ, orí ọmọ rẹ ní lọ, orí àrọmọdọ́mọ rẹ ní lọ. So sinmi ebú, sinmi èpè. Ìwọ náà nífẹ̀ẹ́ ìtẹ̀síwájú, tẹ̀lé winning team, dìrọ̀ máṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìgbà rẹ̀ yóò tù ọ́ lára, yóò tù wá lára, ìdàgbàsókè ó bá gbogbo wa. God bless you all. Bye. Gàrí o, oorun ayọ̀ làásùn. Ìlú Àbújá làwá wà yìí, àwa ṣe fàájì, àwa sinmi ni. Ìwọ náà ó nírú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ lọ́la. Ẹkún tó bá wù ọ́ ni o sun. Oríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn dèdèrè kan, Awíkonko ọ̀wọ́ plane rí. Mo ti ń wọ plane kan tó bí baba ńlá bá bẹ́ẹ̀ ọ̀pọ̀ òpònú gbogbo. Torí ẹ̀ ló ṣe ń ya fọ́tò, torí ẹ̀ ló ṣe ń record fídíò. Bóyá first time tó máa wọ plane lélẹ́yìí. Mo ti wọ international, mo ti wọ local.
Orí ń ta wọn.
Ọrùn ro wọ́n.